Ògbólógbòó ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá èjìrẹ́ ará òkèlẹ́njẹ̀, ọmọ méjì máa jìjàdù ẹ̀wà ará akẹ́màjò, ọmọ màjò méjì àjọgbẹrú mọ́jò gbẹ̀kan, ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí ìyàn. Mo kí ìyá wa Táyélolú èjìrẹ́ òyì làkì ẹ̀dújọ bí ọba ọmọ òbẹ́kìsì bẹ́kẹ́jẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé lákìsà. Àyàsọ́kẹ́nu ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà, ó sa alákìísà ló nígbàṣọ. Ó yá bú mi kí n bá eré lẹ́sìn mi kí n padà sẹ́yìn. Ọkọ̀ nbá bí èjì ló wọlé tọ̀ mí, ẹ̀dújọ bí agbórí igi rẹ́fẹ̀ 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 rẹ́fẹ̀. Èjì rẹ̀ wọlé, owó wọlé, èjì rẹ̀ wọlé, ọlá wọlé, èjì rẹ̀ wọlé, ìdùnnú wọlé. Kápọ́mọ bí 20 bí 30, bàbá bíbejì lé àwọn parúkọ ọmọ tó kù rẹ̀ ni. Ìyá wa, lórúkọ Jésù, ọdún àjìnà síra ẹ sì ní fàìsàn lògbà lórúkọ Jésù. Ìyá mi, God bless you, ma. May God be with you, ma. Yeah, not to waste too much of our time. Yeah.
Eya, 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 eya. Ìyá mi nù. I'm good àti ẹ̀yin náà.
Ìwọ wà bí kò ráwọn tiẹ̀.
Ogúnyè.
At the very best of luck.
Mọ́tò mi dà. Ah, bàbá. O ti manage. O ti manage.
Oya, are you set? Oya, oya, oya. Ẹ kú déédéé wòyí. Ẹ jẹ́ kí àwọn ará ilé kan mọ orúkọ yìí.
Orúkọ mi ni Ọmọọba Títí Jẹ́jẹ́.
Kí ni ta ni ẹ Kọ́ran jẹ́? Kí lè lè sọ nípa àwọn díẹ̀ briefly?
Kọ́ran jẹ́ one of our leaders and legend in the film industry.
Irú àwọn kan ní èèyàn rí kọ́ ní ara wọn tó jẹ́ pé ó jẹ́ ẹ̀kọ́ tẹ́ pé èèyàn lè ní tó jẹ́ pé ọgbọ́n tẹ̀wọ̀n dẹ̀ ni?
That Yorùbá is too much o.
Ok, kí ni nǹkan tí ẹ rí kọ́ lára wọn gẹ́gẹ́ bí àgbàlagbà?
You don't speak English, but you can produce it.
Okay, over time I've known him because he's one of the people that we grew up watching before we became whatever we are today. So I found out that his weakness is the